Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Koiki Media bring the world closer to your doorstep. Right now, a ti bẹ̀rẹ̀ rally báyìí. But ó ṣe wá láàánú pé àwọn DSS, Nigeria Police, Nigeria Army, wọ́n kóra wọn jọ sí Sókà, wọ́n dẹ̀ ti wọnú àdúgbò káàkiri. Nídìí wọn jẹ́ kí àwọn ènìyàn wa kó ráyè wọlé wá. Gbogbo àwọn ènìyàn tó ń bọ̀, wọn ò jẹ́ kó ráyè wọlé wá. Wọ́n ń ṣe stop and search. Ṣe rí pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ó nídìí àmójútó, ó nídìí àmójútó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú, ẹ dìde, ẹ jẹ́ kí wọ́n ṣe.
Ó ṣe wá láàánú pé ọ̀n jẹ́ kí àwọn tí wọ́n ń bọ̀ ní rally kán wá sí rally. Àwọn DSS wọ́n ti kún sókà, Nigeria Police wọ́n wà ní sókà. Gbogbo àwọn èèyàn tó ń lọ àtìyàn tó ń bọ̀ ní rally àtìyàn tó wá sí rally, gbogbo ọ̀nà search, ọ̀n jẹ́ kán ráyè wọlé. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ fẹ́ kú sínú oko ìyà ni? Ṣé inú oko ìyà ilẹ̀ fẹ́ kú sí ni? Àní kẹ́ jáde, kẹ́ gbára yín kúrò nínú oko ẹrú. Gbogbo yín dẹ̀ jókòó sórí mídíà, mo fẹ́ Odùduwà tọkàntọkàn. Ẹ Odùduwà ní o kíní kan, ẹlẹ́nu ni wá, ẹlẹ́nu ni wá o. Bọ́ ìlérí Olúwa ló máa ṣe, àwọn alálẹ̀ á fún wa ṣe. Ẹ káàárọ̀ gbogbo àwa ọmọ Odùduwà nílé lóko. A kú àṣẹ ọdún yìí o, ẹ̀mí wa ṣe ọ̀pọ̀lọpọ̀ o. Ẹ jọ, kí ló gbé wa jáde síta náà? Ta ló lè sọ rísì tí gbogbo wa fi jáde síta? Màá fẹ́ jẹ́ kí èèyàn kọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ bá a sọ̀rọ̀ ní ráńpẹ́ ohun tí ó gbé wa jáde, ohun tí ó gbé wa jáde, nǹkan tí a wá ṣe níbí báyìí lénìí lórí kí ni?
Èmi á sọ̀rọ̀ ní èdè Gẹ̀ẹ́sì, Chief máa sọ̀rọ̀ ní èdè ilẹ̀ wa.
Ok, ok.
So, fellow lovers of peace and progress gathered here today, gentlemen of the press, good morning, everybody. Good morning. My name is Otunba Ademola Edward, the global coordinator of Oodua Action Movement, a group working with other Yoruba self-determination groups to restore peace, progress, and development to the Southwest region. Today marks 60 years since Nigeria's independence. Why 60 years is a very significant milestone in the life of any nation, today calls for sober reflection, especially by the Yoruba people of Southwest Nigeria, due to gross underdevelopment of the Southwest region, naked display of nepotism in employment, treatment, and appointments to federal offices and institutions, wanton kidnapping and killing, raping of women and girls by Islamic fundamentalists and herdsmen invasion of our land, among other untoward treatment of our people. After critical reflection of the unfortunate situations aforementioned, the Yoruba of Southwest have reconsidered our continuous existence in Nigeria, a product of the 1914 amalgamation, which expired in 2014, as it was designed to last 100 years. Consequently, we have determined that our region needs total transformation in the form of power devolution.
The Oodua Action Movement, in association with other Yoruba groups, following due consultations at home and abroad, have begun the formal process to actualize autonomy for our region, the southwest of Nigeria. This will allow us to self-determine our future henceforth in a peaceful win-win situation with the government of Nigeria and the other regions. I refer to the provision of the United Nations General Assembly Resolution 1514 of 1960, which states that all peoples have the right to self-determination. By the virtue of that right, they may freely determine their political status and freely pursue their economic, social, and cultural development. Specifically, Article 1, Section 2 of the United Nations Charter recognizes self-determination as an essentiality for world peace and provides for the development of friendly relations among nations based on respect for the principle of equal rights and self-determination of the people. Fellow peace lovers, 2 days ago, September 28th, our solicitors delivered our letter to this effect to President Muhammadu Buhari, in which we asked Mr. President to immediately start the process towards actualization of autonomy for the Southwest region. A copy of the letter was delivered to the Senate President and Speaker of the House of Representatives, as well as governors and speakers of House of Assembly of the six Yoruba states, Kogi, Kwara, and Edo states. The letter was published on page 30 of the Nation newspaper yesterday. The African Charter on Human and People's Rights, adopted by the Organization of African Unity, OAU, now African Union, in 1981, to which Nigeria is a signatory, specifically refers to self-determination as a political, economic, and social right.
Banner yẹn kán line up, kí banner, àwọn banner méjèèjì yẹn kán open, kán line up, like kán face báyìí, máa caption
The entrenchment of this right is to ensure that each constituent nationalities of a society that desire to have autonomy from the others does so without hindrance or any threat to peace.
banner méjèèjì.
So therefore, it is in the spirit of this that we formally made a demand to the government of President Buhari to honor Nigeria's commitment to that charter. The world is watching. Again, the world is watching.
Kán line up, kán face báyìí, kán line up.
We believe President Buhari will use his good offices to set the process in motion without any delay. We shall do our part to make it a win-win situation for Nigeria and the autonomous Southwest region. In the build-up to today, there have been rumors of impending violence in Ibadan, especially as we planned on getting together as a people to demand our rights to live with dignity, to live without constant fears of kidnapping or invasion or death in the hands of world-condemned extremists. I want to assure the people of Nigeria and the entire world that we are peace-loving people. We are only demanding our God-given rights, and we shall do so without malice or violence towards the government of Nigeria and its agencies and people of other ethnic groups living peacefully in Yoruba land. However, our determination is firm. We are fully determined. We shall use all civil and peaceful means within international laws and norms to actualize an autonomy for Yoruba land. History is full with other nations which have achieved similar status without bloodshed. A recent example is Catalonia, an autonomous region of Spain.
I repeat, we are determined to work with the government of Nigeria to actualize autonomy for Yoruba land without bloodshed. I repeat, without bloodshed. In conclusion, I call on Yoruba people all over the world to exercise patience and continue to remain peaceful as we go through the important process that will ultimately lead to progress and meaningful development for our land. I advise our people not to give in to fear or rumors that our mission was to divide Nigeria or to cause chaos in the land. On the contrary, we are the true lovers of peace and progress here today.
Yes.
Our mission is to ensure rapid development and progress for the people. What is the use of an entity without progress and peace for the people? Fellow lovers of peace and progress here today, I salute your passion and determination. We have made our demands. The world has heard us. Even though the government of Nigeria have blocked all routes to this venue with their security agencies, but we have made our demand known to the world. I salute your passion and determination. Similar rallies have been held in major cities all over the world today, including London, Paris, New York, Chicago, and Toronto. I encourage you to continue to be peaceful. Again, continue to be peaceful. We are not enemies of Nigeria. We want progress for all the peoples of the entity. All we aspire and demand is an entity built on strong democratic values and institutions, with supremacy of the rule of law, social and economic justice for all. An autonomous land where every citizen is valued and can live a productive life to realize their full potentials, irrespective of creed, race, ethnicity, or sexual orientation. So we ask, and so we shall achieve. Thank you all for listening.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá ni mí. Ọmọ Yorùbá lèmi. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Nílé lóko lẹ́yìn odi, especially àwa tá a jọ rójú ara wa yìí. Ṣùgbọ́n ṣe mí láàánú fún gbogbo ọmọ Yorùbá yìí pé a lè dúró lórí ọ̀rọ̀ tá a bá sọ. Sóko ẹrú la wà ní. Sóko ẹrú la wà ní. Aláàfẹ́ ṣe peaceful rally láti béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà. Kì í ṣe pé àsọpọ̀ afẹ́ jà, àsọpọ̀ afẹ́ dàlúrú, àsọpọ̀ afẹ́ gbàjọba, àsọpọ̀ afẹ́ dìtẹ̀ gbàjọba náà. Aláfẹ́ béèrè ẹ̀tọ́ wa. Wọ́n wá lọ kó ọlọ́pàá bíi mílíọ̀nù, wọ́n kó sójà, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n kó SSS sí gbogbo ọ̀nà ilé mi. Kí ló dé? Sẹ́mi nìkan lọ́mọ Nàìjíríà ni? Sẹ́mi nìkan lọ́mọ Yorùbá ni? Gbogbo àwọn táwa jẹ́ Yorùbá, àwa sá lọ. Àwa tá a jọ sàdéhùn lẹ́nìí, gbogbo wa wá sá. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ẹ wá lọ́ fi wá gbowó. Ẹ̀yin tẹ́ jẹ́ gbọ́n wa, ẹ lọ́ fi wá gbowó. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ronú Yorùbá. Àṣìlọ́pọ̀ ẹrú náà, a ní ká jáde, gbogbo yín wá sá pamọ́, ẹnìkan kan wà lè jáde mọ́, ẹ wá sá lọ. Ṣùgbọ́n àwa púrúfù pé ọmọ ọkọ là wa.
Bẹ́ẹ̀ni, ọmọ ọkọ la wá, bẹ́ẹ̀ni.
Ọmọ ọkọ là wa.
Bẹ́ẹ̀ni.
Àsọpọ̀ afẹ́ dàlúrú, àsọpọ̀ afẹ́ dìtẹ̀gbàjọba náà, àsọpọ̀ afẹ́ pààyàn. Aláfẹ́ jáde, afẹ́ ṣe ìwọ́de fẹ́rẹ́fẹ́ láti béèrè ẹ̀tọ́ wa lónìí. Tá a sọ pé òní ní iye Nàìjíríà pé 60 years. Kí ni àṣeyọrí wa? Gbogbo àwọn Yorùbá wa sá lọ, àwa sá pamọ́. Gbogbo àwọn bàbá wa ń gbé, ẹ má jáde o, ẹ má jẹ́ wọn pa yín o, ẹ má jẹ́ wọn gbé o. Ah, ẹ̀yin bàbá yẹn, ẹ̀dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Sẹ́jà là ń jà mí báyìí. Gbogbo ẹ̀yin bàbá Yorùbá tẹ sá pamọ́, àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn ìyá wa tẹ sá pamọ́, ẹ̀yin nu Ọlọ́run. Ilẹ̀ Yorùbá dẹ̀ bí gbogbo yín.
Àṣẹ, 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 àṣẹ.
Ilẹ̀ Yorùbá táwa yóò bí.
Àṣẹ.
Àwọn alálẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ń dalẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bí.
Àṣẹ, àṣẹ.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fi wá gbowó tẹ́ dà wá lẹ́nìí. Gbogbo ọmọ Yorùbá tẹ́ dà wá, ilẹ̀ Yorùbá bí.
Orí ọ̀fẹ́ máìkì dà, máìkì tó gba fídíò tó máa kọ́ sọ̀rọ̀.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tá jọ sàdéhùn pé báyìí láti ṣe lẹ́nìí tẹ́ sá lọ, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ ká ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá bí.
Ẹ kí náà sọ ọ̀rọ̀ kan náà sọ kò lè fún wọn máìkì.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ fẹ́ ká kó olóko Ẹrú ilẹ̀ Yorùbá bí. Ilẹ̀ Yorùbá bí. Wọ́n ṣe máa rí nìyẹn. Àwa ṣe wọn ta lè ṣe.
Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ ṣe jù báyìí lọ. Tẹ́ bá lọ yá, àwa ready. Ṣùgbọ́n a prove pé yes, ọmọ Yorùbá ni wá. Lẹ́nìí gbogbo bí wọ́n ṣe kọ́lọ́pàá tó kó sọ́jà tó kó gbẹ̀ sí gbogbo onúlé wa sáà jáde náà ni. A jáde, a sọ ara wa pé ọmọ Yorùbá ni wá. Ẹ̀tọ́ wa là ń béèrè náà. A sọ pé a fẹ́ pààyàn, a sọ pé a fẹ́ dàlúrú, a sọ pé a fẹ́ yìnbọn, a sọ pé a fẹ́ gbàjọba náà.
Kó mú mic wá, kó mú mic wá, kí náà gbé, kí náà gbà á fún.
A ní ká béèrè ẹ̀tọ́ wa. Ìyà tí ń jẹ Yorùbá ti pọ̀ jù. Àwọn kidnapper tó ń jí ogun àwọn ebi lẹ́yìn tó bẹ̀ ta lọ wọnú gbó, ta lọ bá wọnú gbó mẹ́yẹ tó ń kidnap àwọn brother wa, wọ́n kidnap àwọn àǹtí wa, wọ́n jí wa lọ́mọ gbé tí wọ́n rẹ̀ wọn.
Ẹni mic, ẹni mic, ẹni mic.
Sẹ́yìn ò tó ní, sẹ́yìn ò tó ní. Ẹ wá lọ sápamọ́, gbogbo ẹ̀yin Yorùbá, ẹ wá sá lọ, ẹ wá lọ sápamọ́. Yorùbá, ẹ̀rù ẹ lágbára o. So àní sọ jù báyìí lọ. Ẹ ṣe púpọ̀ o.
Tó bá ti sọ̀rọ̀ tán.
Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nílé lóko, ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà l'Amẹ́ríkà, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ti ṣe wọ́n tẹ́ lè ṣe. Ṣùgbọ́n o, mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé gbogbo ẹni diaspora, àmọ̀ pé gbìyànjú. Ṣùgbọ́n mo mọ̀ yìí pé Yorùbá sẹ̀ á dúró.
Lágbára.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dé fún ẹgbẹ́ yín, bàbá wa tẹ́ gbàbọ̀dé, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ gbàbọ̀dé, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ gbàbọ̀dé, ojú sì tì í. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ dalẹ̀ Yorùbá lẹ́nìí, ilẹ̀ Yorùbá bí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ dalẹ̀ Yorùbá, gbogbo àdéhùn tá a jọ ṣe pàjọ sún wa rálì tá principal tá alájọ ṣe lẹ́nìí,
Tọ́nà
Tẹ wá
ẹ̀yin bẹ̀rù ẹlẹ́ máa wá àwọn ará
máa wá ní different
wá
nìkan kan mọ́.
states.
sá padà.
Gbogbo yín sá padà, ẹ sá lọ. Ṣùgbọ́n mo nígbàgbọ́ yìí pé bó ti lè wù kí kíní kan ṣe tó Yorùbá lọ sọ bẹ́ẹ̀, ìmọ́lẹ̀ àtàn bókùnkùn bá ṣe biribiri, ìmọ́lẹ̀ ń bọ̀.
But yes.
Bó bá pẹ́ títí sẹ́, Yorùbá dúró sẹ́.
Àṣẹ.
Ọlọ́wọ́ yọ̀ wá lóko ẹrú. Kò tí ẹ pẹ́ mọ́. Àdé níjà, àníyìnbọn, àní sàdá, àní jagun. Ẹ̀yin ẹ̀ ń bẹ̀rù ni, kò sógun. Àbẹ́nibọ̀dì jà, àdẹ̀sọ́pá fẹ́ dìtẹ̀ gbàjọba, àfọ̀ àwọn alápẹ̀lẹ́ nìkankan. Àbẹ́ni kankan jà náà, sáà jà ń sìn, sáà kó bọ̀ sẹ́rí bọ̀ lọ́wọ́ wa ń sìn, àbẹ́rẹ́ àdá lọ́wọ́ wa. Àwa ní kí gbogbo àjọ pera àjọ, kájọ jáde fẹ́rẹ́fẹ́, ká béèrè ẹ̀tọ́, ẹ wá sá lọ, Ọlọ́run bí o, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀ya ẹ àwọn aládé jọ́sìn lè wà ẹ̀ sùn, àárìndé àwọ̀ àrìndé.
Ẹ ṣe, ẹ dúró, ẹ ṣì dúró, ẹ dúró. Please, everybody move back, please.
Gbogbo yẹn súnmọ́ bí.
Kí bá náà wájú. Èèyàn méjì ni kò dìímù náà.
Ẹ má yẹ kí banner yẹn block wọn. Ẹ má yẹ kí ẹ má yẹ kí
Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ kí bàbá kó dúró báyìí.
banner yẹn block wọn.
Ẹ má yẹ kí bá náà gbé.
Ẹ má yẹ kí banner yẹn block wọn.
Ó ti connect. Ló ẹ ṣe live lórí Koiki media page. So get ṣe live yẹn. Ẹ̀hẹ́n, ẹ spread ẹ. Ẹ máa snap, máa snap, máa snap gbogbo ọmọ ẹ kó máa send wọn bẹ̀ wọn. Ẹ ọmọ Yorùbá, ṣé ẹ ti rójú ayé báyìí? Ṣe rí pé ìṣọ̀kan Yorùbá ni àjà ọ̀n kó bọ́dá ní ọ̀n kàdá ọ̀n kọ́ anything. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí media, tẹ́ wà ní Nàìjíríà ní location 9. Tó fẹ́ ṣe live ni? Bá mi wáìdẹ̀, bá mi wáìdẹ̀, wáìdẹ̀ kí n fi sí. No, no, jẹ́ ìfẹ́ lè sọ ọmọ máa ro mí.
Ẹ jẹ́ mélèé dání kẹ́ ẹ máa sọ̀rọ̀. Ẹ jẹ́ mélèé dání.
No, wáìdẹ̀. Ìwọ ní sùúrù. Wáìdì, wáìdì. Okay.
Àgbẹ̀ kan o.
DJ yìí rubbish ló ń ṣe o. Rubbish ló ń ṣe. Kò gbọ́ kankan. Ó yẹ kó o ti dé kó sẹ́, mic náà fẹ́ lò. Ó máa pè é sọ̀rọ̀. No, ibo láti gbà o. 3 hours ago. Ẹ̀ ń wọ́n bẹ̀rẹ̀ pé mo lọ fẹ́ sẹ́ẹ̀tì.
Ṣé máìkì kan ló fẹ́ lò ní? Ẹ̀yin ọmọ Yorùbá.
Fún wọn lù yìí, a lè sá lọ fún yín. Àwọn ò lè sá lọ fún wọn lu Yorùbá.
Bánà kejì, bánà kejì, bánà kejì. Bánà, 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 bánà kejì. Bánà, bánà yẹn, bánà yẹn.
Bánà, bánà, bánà. Alo tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́. Àwọn àṣẹ ẹ̀rọ tó fi eyín, tó fi eyín, ọmọ ilẹ̀ Yorùbá náà wà. Ọlọ́run ó fi eyín báyìí. Àwọn ò sí ọmọ, àlẹ́wọ̀n, àwọn ò sí ọmọ rárá, ó fi eyín o, ó tó gẹ́. Ẹ̀rọ gbọ́dọ̀ ẹ̀ ó jẹ́ ó fi eyín.
Ilẹ̀ Yorùbá.
A ò rí ẹ̀yin ọmọ Odùduwà. Ìtẹ́ ẹlẹ́dẹ̀ẹ́ lónìí kọ́lẹ̀ ṣe ọ̀rọ̀ yìí ò lè dùn mí. Ọjọ́ orí mi kéré ní ọmọ mọ̀. Èmi kéré dé, n ò tún tètè dé. Ọmọ tún tètè dé o, àbẹ́ òní bí. Àsọ̀rọ̀ rẹ ní bá mi lọ́mọ Odùduwà. Ìtẹ́ ẹlẹ́dẹ̀ẹ́ lónìí kọ́lẹ̀ ṣe àìrí bí ilẹ̀ tó bí yẹ̀yẹ̀ kọ̀. Ọmọ ọmọ wọn ní ti bínú mọ́. Sákìsákì kì í bínú ẹ̀rí. Ìdààmú àdìgbà ọlọ́pẹ́. Ẹ̀yin àgbàgbà Yorùbá. Ọ̀rọ̀ yìí ẹ̀yin ní sì pa mí. Ẹ padà dẹni ọ̀dọ́ ẹgbẹ́ ni ọ̀dọ́ ń bínú, ọ̀dọ́ ń sọ̀rọ̀, wọ́n kì í dáhùn, wọ́n ń tẹ̀lé lọ, wọ́n ń pa wá.
Sorry, sorry, sorry.
Fúlàní lásán lásán, ẹ̀yin ọmọ Odùduwà, sọ́jọ́ kan òyìnbó ọdún jáde Fúlàní ti pè wá lọ. Àwọn aláàfin ọ̀rọ̀ ìdúró ọdún gbàgede lọ́jọ́ òní ní wọ́n wọ́n ẹ ò rí bí ẹ ò rí bí owó ilẹ̀ Yorùbá ẹ̀ mọ́ ronú. Ẹ̀ mọ́ ronú.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.